Gbẹ̀ngà mutí yó lọ́jọ́ ìdìbò ló bá wa ara ẹ̀ pa pẹ̀lú ọ̀kadà. Lásìkò tí àwọn èèyàn ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun ń dìbò ilé-ìgbìmọ̀ asòfin lọ́wọ́ ni ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Gbẹ̀ngà pàdé ikú òjijì. A gbọ́ pé eré àsápajúdé tí Gbẹ̀ngà sá pẹ̀lú ọ̀kadà rẹ̀ lẹ́yìn tó ti mutí yó ló ṣe okùnfà ikú rẹ̀. Ojú ọ̀nà tí àwọn sọ́jà ti gbégi dínà lágbègbè Òkèṣà nílùú Iléṣà ní ọkùnrin yìí ti kọ́kọ́ sáré burúkú kọjá kó tó di pé ó lọ́ọ́ forí sọ mọ́tò kan tí wọ́n páàkì sẹ́gbẹ̀ẹ́ títì. Ó ṣubú lulẹ̀, ó sì kú lẹ́sẹ̀ kan náà. Àwọn sọ́jà la gbọ́ pé wọ́n gbé òkú Gbẹ̀ngà jù sẹ́yìn mọ́tò wọn tí wọ́n sì gbé e lọ sílé ìwòsàn kan nílùú náà. Bí a bá rántí dáadáa, wọn kò di ìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí. Ìbò àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nìkan ni wọ́n ń dì. Ohun tó sì wáá ṣe okùnfà Gbẹ̀ngà láti mu ọtí yó lọ́sàn-án gan bẹ́ẹ̀ tó di pé ó ń forí sọ mọ́tò tó dúró, kò sí ẹni tó tí ì mọ̀dí bá a ṣe ń sọ yìí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.